Yọ̀tọ̀lú yọ̀tọ̀lú kò wá tán bí ìyàwó gbọ́kọ ṣánlẹ̀ ọkọ yọkí. Yọ̀tọ̀lú yọ̀tọ̀lú kò wá tán bí ìyàwó gbọ́kọ ṣánlẹ̀ ọkọ yọké. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́ o, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà o. Àwígbọ́ àfọ̀gbà òun ló mú ni kí ìka àbámọ̀ bẹnu. Àlífà àgbà ó ti gbé ìka àbámọ̀ sẹ́nu. Orin ń bá ti mọ̀ kí n má ṣe. Mo ṣe tán ó dàá pọ̀ mọ́ mi lọ́wọ́ ló ń kọ kiri báyìí o. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ẹlẹ́sìn ìmàle, ẹ kú ọ̀fọ̀ o, ẹ kú òfò. Àlá àfòfò rẹ̀ mí fún yín o. Àlífà àgbà tẹ̀ ń wò yẹn, ó ti gbèjà aláàdáràn o, ó ti gbèjà Muhammadu dáràn o, ó ti gbèjà ẹ̀sìn ìsìláàmù, ẹ̀sìn ìmàle dáràn o. Ó wá di aláìmọ̀ọ́ṣe lójú àwọn ẹlẹ́sìn ìmàle. Àlè ó ti padà pàdé ohun tó jù lọ jù lọ́dọ̀ MS bàbá o, ó wá padà wúndù lọlé ní tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ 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 ní Àlí ló padà sílé o látọ̀dọ̀ ọba Solomoni lórí debate tí wọ́n ṣe ní January 30th, 2026 o lọ́dọ̀ ọba Solomoni. Ọkọ̀ MS ó padà gbá Àlí nígbàkúgbà, tírélà MS padà tẹ Àlí lórí fọ́ ni tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ ní Àlí sá kolobá kolobá padà lọ́lé lọ bá ìyàwó àtọmọ ẹ o. Special thanks MS bàbá, òrìṣà ńlá, ànábì tiwa, ọkùnrin takuntakun wò ó. Àní gbọ́kú ẹ, àní gbọ́kú ẹ láéláé, ò ní kú láéláé, ó gbó atọ́ ẹ bá mi. Ìran ọmọ aládé wọn ti jẹ gbèsè, a lè san gbèsè tí a jẹ MS bàbá tán o. Ó ṣé MS bàbá, MS bàbá, o ṣeun, òkú àgbálẹ̀ àwọn ọmọ káàárọ̀ ojíire. In fact, ojú pé ẹsẹ̀ pèlé ní gbàgede. Mo ti rò fálára, mo ti rò fàjèrò o, kódà mo ti rò fún ọwárọ̀gùn àga lórí debate yẹn. Èyí tó ṣẹlẹ̀ lọ́dọ̀ ọba Solomoni o ní January 30th, 2026 o, gbogbo ayé ni mo ti sọ fún. Ní kété tí ìyàwó àlá o, obìnrin arẹwà tó kẹnu bọ̀rọ̀ o, tí olówó Èkó tó gbóhùn sókè lọ́dọ̀ tiẹ̀ o, gbọ̀ngbà ariwo ó sọ nínú ilé mi ní ariwo gè, ariwo ìdùnnú, ariwo ayọ̀, ariwo victory ó sọ nínú ilé mi ní, nítorí pé from the beginning ni mo ti rí wípé kí ni a ti win àti gba trophy lọ́lé, torí pé kí ni voice àlífà àgbà ti bẹ̀rẹ̀ sí ní gbọ̀n o, kò lè sọ̀rọ̀ sókè o. Jìnnìjìnnì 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 ó ti mú àlífà àgbà, kò rọ́rọ̀ sọ, ohun ẹ̀ṣà kan ń gbọ̀n ni, kò lè sọ̀rọ̀ sókè o. Ìbẹ̀rù ti mú wọn ní ọmọdé ò débi ẹrù lẹ̀rù bá o. Gbogbo ẹnu wọ́yọ̀wọ́yọ́ tó ń ṣe nínú fídíò káàkiri, òun ló rò pé ó fẹ́ wá ṣe lórí péjì yẹn ní. Ó ti appreciate ọba Solomoni o. Ó jẹ́ pé kí ni kí ẹrú mú kó bọra ẹ̀ lẹ́rú, kí wọ́fà kó mọra ẹ̀ ní wọ́fà o, kí ìjòyè má ṣe bí ọba, kí ọba náà má ṣe bí Ọlọ́run. Oníkálukú mọ àyè ara ẹ̀, ó coordinate ẹ̀ dáadáa. Àmọ́ kò sí nǹkan tí wọ́n ṣe tó tẹ̀yìn mùsùlùmí lọ́rùn rí o. Tí ẹ bá ti tí nǹkan tẹ bá wúndùn níbì kan ẹ, tẹ bá kàgbákò níbì kan ẹ, fún ara yín lẹ ṣe ara yín lè ṣe, fún ara yín lẹ bá tira yín jẹ́. Ẹ tún máa ẹ lẹ́ẹ̀kẹ́ máa victim mindset bá ti yín jẹ́. Bọ́yẹ structure yẹn lẹ́sìn ìmàle nìyẹn. Gbogbo nǹkan ló ń ṣe fún yín tí ó dáa, ẹ̀yin ò ṣe nǹkan tí ò dáa fẹ́yàn rẹ̀. Àmọ́ gbogbo nǹkan tó bá ṣe fún yín, yálà kí yóò ṣe dáadáa fún yín, ẹ máa padà fi bí sùn ni, ẹ máa ná ìdá ló ṣe fún yín. Kò sí ẹni tó fẹ́ bá yín mùsùlùmí, ẹ̀yin mùsùlùmí tó wò pọ̀ tí ẹni padà fi bí sùn. Olówó Èkó, òní pòfo, òní ròfo, òní gúnlẹ̀ síbùté òfo. Òṣè o, ọmọ ọkọ àtàtà, òṣè òkú àgbálẹ̀ wa, òṣè tó gbé àwọn ọmọ káàárọ̀ òjíire níyì o. Olówó Èkó, àníṣe ó jẹ́ kí orí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, ó jẹ́ kí orí gbogbo wa wú o. I have never been this proud of my race. Òṣè olówó Èkó, òní jẹ́ ìkorò ìyàwó àlá, special thanks. O ṣeun ìyá ńlá tiwa nìkan, o ṣe tó bá wa ba ojú àlá jẹ́ o, ó bá wa fọ́ ojú àlá mọ́ òkúta kàábà o. Right now, àlá wọ coma straight ni, ó wà ní ICU tí kò sí ẹni tó mọ ibi tí ọ̀rọ̀ àlá tó máa padà já sí o, bóyá ikú ni àbí yíyẹ o. Àlá ó wà ní ICU right now. Àkútúkù àlá lọ́nà ọ̀run. Thanks for a job well done, you finish them well. Long may you live for us. Ìyá ńlá tiwa, ìyàwó àlá o, we are forever indebted to you. Malik Musa, àgbà àfà o, o ṣeun òkú ìfọmọ ènìyàn ṣe ìjayà fún gbogbo àfà o, ìjayà fún gbogbo ẹlẹ́sìn ìmàle. Àlì orí Malik Musa lókè lásán, ohun àlì ó ń sáré ṣèkì lọ́wọ́ kan ní òun bí ẹ̀dá òun ò ní ṣèkì kẹ̀.
Ó rí Malik Musa lásán, ó bẹ̀rẹ̀ sí ní panic ní. Àlè, ṣé o rí pé ọ̀dẹ̀ ní ẹ́? Àwọn ẹlẹ́bọ wọ́n gbé tẹ̀fsíìrì Quran, wọ́n gbé jáde fún ẹ. Ìwọ tó wá ń béèrè lọ́wọ́ wọn wípé kí ni tẹ̀fsíìrì o, pé ṣán lè ṣàlàyé tẹ̀fsíìrì fún ẹ. Ṣé ẹni tó gbé tẹ̀fsíìrì jáde fún ẹ kò mọ̀ nípa tẹ̀fsíìrì ló ṣe gbé jáde fún ẹ ní? Àbí ọpọlọ ẹ̀yin mùsùlùmí, ọpọlọ yín ṣe bàjẹ́ tó yìí? In fact, ọ̀rọ̀ yín ìgẹ́ta síbi. For record purpose, ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, àwọn onígbàgbọ́ òdodo, ká lọ mọ̀ wípé ní kété tí show yẹn bẹ̀rẹ̀ o lọ́dọ̀ ọba Solomoni o ní January 30th, 2026 o, àlefa àgbà ó kọ́kọ́ goof ẹ, ó panic ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Wèrè àlefa àgbà òyìn àfa akéwù tọrọ jẹ yẹn, ó sáré pa data, ó sá lọ. Ọ̀bìdàlẹ̀ kò ní sákẹ̀ òun. Kí ló fẹ́ sọ pé oúnjẹ yóò tí òfin ní sá o? Kéwù wo ni àlímọ̀ o? Kí ló mọ̀ nípa ẹ̀sìn tó ń ṣe nǹkan? Kò mọ̀ kankan. Ẹnu lásán mi ìtajà kàrà ni àlífà àgbà ní o. Ẹ̀kẹ́ ìbú lásán ló ní, ẹ̀kẹ́ ìbú lásán ló ní. Àníṣe àlífà àgbà o, ó sáré pa data, ó sá lọ tìfìtìfì, kò tiẹ̀ sí comment section. Wọ́n ṣẹ̀ wá ń fi fóònù wá àlífà àgbà káàkiri, wọ́n ṣẹ̀ ń pè lórí fóònù ìgbé kó padà wá sórí show. Ó wá ń parọ́ pé òun switch data ni. Ìwọ tó fẹ́ wá sórí show, tó fẹ́ wá debate, pé kó ti prepare rẹ̀ lẹ̀ dáadáa. Etí wèrè àlì, etí ẹ fẹ́ fàya nígbà tó gbọ́ wípé àwọn géńdé ọkùnrin wọ́n gbá okó sójú ìwòdì ànábì wa Muhammadu. Àlì ó sá lọ ní. Wọ́n wá àlífà àgbà tí ní comment section gẹ́gẹ́ bí mo ṣe sọ ọ̀dì tí wọ́n ṣẹ̀ lọ́wọ́ ń fi fóònù tó ṣẹ̀ fi ń pe àlífà àgbà kó tó padà wá sórí show. Báwo ló ṣe fẹ́ defend ibi tí àwọn zoot, àwọn géńdé ọkùnrin, ibi tí wọ́n ti gbá okó sí ojú wòdì ànábì Muhammadu? Àlí, báwo ló ṣe rò pé ó ṣe fẹ́ defend yẹn? Àlí, ṣe ògàn ni? Àlí, ṣé mi ò kìlọ̀ fún ẹ wípé kó má wá síbi debate yẹn, wípé kó pa data, kó sá lọ? Bó tiẹ̀ jẹ́ wípé ìmọ̀ràn mi ó mú lò áàfù èwo, kò yẹ kó padà wá sórí show yẹn mọ́ o. Bó ṣe sá lọ yẹn, ó yẹ kó sá lọ ní àlọ́ lámilámi láàárín ẹnìkan kì í rábọ̀ ẹ̀ o. Lẹ́yìn ọjọ́ kẹta, òun wá wá rọkàn pa wípé bí àwọn múná lọ ni, àbí fóònù ẹ̀ jábọ́ sómi gbóná àbí kankan síbí yẹn kúlẹ̀ kó ṣe ọ̀dẹ̀ ọ̀dẹ̀. Ìwọ Àlí, ìmọ̀ràn mi ó kọ́ ó mú lò ó, ó wá ṣe àyà gbangba, ó fẹ́ ṣe ohun tí ẹnìkan ò ṣe rí o. Ojú ẹ wá padà ó rí fìrìfìrì ikú. Ohun tójú ìwọ Àlí tó pàdé lọ́dọ̀ MS bàbá o ò ní délé sọ. Òjò tó pa àwọn kan lóru ìwọ̀n ní délé sọ. Òun òbí ẹ̀dá kó lánú gbàgà kó wá máa sọ fún ìyàwó tiẹ̀ wípé MS bàbá ò fojú ẹ gbolẹ̀ o. Báwo lè fẹ́ ọkùnrin fojú ọkùnrin ẹgbẹ́ ẹ gbolẹ̀? Wọ́n náà wò ẹ́, wọ́n náà wò, ṣé wọ́n máa lu ọkùnrin níta wá délé á sọ fún ìyàwó ẹ wípé wọ́n lu òun ni? Á ní òun fẹ́ lu àwọn èèyàn pa, pé ó lè padà wá purọ́ pé wọ́n dáwọ́ jọ lu òun ni. Àmọ́ live yẹn, I'm pretty sure pé ìyàwó ẹ̀ máa wà live yẹn. Òun gan ń wò ó, rí bó ṣe lulẹ̀, ó rí pé ò já mọ́ kankan. MS bàbá ó dọ̀tí ẹ̀, ó dọ̀tí aláṣọ ẹ̀ dọ̀tí ẹ̀. Olówó Èkó fojú ẹ̀ gbolẹ̀, Malik Musa ó sọ ẹ́ di rag, wọ́n sọ ẹ́ di rag, wọ́n fi nulẹ̀. Ìwọ náà wò pẹ̀lú gbogbo ẹni tó lé. Mo tẹ̀ rò pé bóyá kéwù kan tó special kan ló ké, bóyá àwọn àlùjọ̀nù ni wọ́n kọ́ ẹ ní kéwù, àbí ọ̀run ló ti lọ kéwù wá látọ̀dọ̀ Allah ni, àbóyá Muhammadu ló kọ́ ẹ ní Kùránì ni, àbí Jùbìrìlì ni àáfàá tiẹ̀ ní. Ìtẹ̀mọ̀ pé àṣẹ dẹ̀ǹdẹ̀wù rẹ̀ ní ẹ̀dẹ̀ǹdẹ̀wù rẹ̀, àṣọ ọ̀dẹ̀ ní àlè ọ̀dẹ̀, ò mọ kankan, ò mọ kankan. Ìyẹn ọmọ káàárọ̀ òjíire, ìyẹn onígbàgbọ́ òdodo, ẹ súnmọ́ bí etí yín mélòó. Àníṣe ọjà ó tún ti jẹ àwọn mùsùlùmí o, ọjà ó ti jẹ àwọn alájogún, ọjà ó ti jẹ àwọn lórí burúkú ẹ̀dá, ọjà ó ti jẹ àwọn agbanipa aláwo, àwọn ẹni ẹ̀kọ́, ọjà ó tún ti jẹ wọ́n o. Ọjà ti bọ́ọ̀sì mọ́ àwọn mùsùlùmí lára, ó wá ṣọ́ọ̀kì wọn dáadáa, wọ́n wá ń sunkún káàkiri bí egbére. Àníṣe ọjà ó ti jẹ àwọn ẹlẹ́sìn ìmàle, wọ́n wá ń sá kolobá kolobá káàkiri. Òkè tí àlífà gbà o, ó gbàgbé ìbòsí, ó wá dé orí àtẹ, ó wá káwọ́ lérí o. Olóòótọ́ ìlú òun kúkú ni òṣìkà ìlú o lójú àwọn ọmọ aráyé o. Kò sí bí ọmọdé ṣe fẹ́ tètè jí dé oko tó oko, òun ló máa bá kùkùté tó máa tàǹdá gidigba síbẹ̀ o. Àlífà àgbà, mo ṣe ìkìlọ̀ fún ẹ, mo ṣe nígbẹ́rẹ́ pàkọ́ láìmọye ìgbà o. Ǹjẹ́ kò wá tán ẹ báyìí? Ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì mọ́ ẹ lọ́wọ́, ìwà àlífà àgbà o. O ti wá kó ẹ̀kọ́ ẹ lọ́wọ́ o, ó wá ku ibi tó fẹ́ fojú sí báyìí. Kí làwọn mùsùlùmí, àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn ẹṣin òkọ́ kú, kí ló máa ṣe fún ẹ bó ṣe lọ fojú wọn gbolẹ̀ lórí ìdìbò tó bá MS bàbá ṣe? Ìwọ àlífà àgbà, o ti lóṣòó, o ti fi kọ́, o ti wá nàró, ọwọ́ ẹ kò wá tó. O ti lọ yan ẹ̀kọ́ níbi tí agbọ̀n ti gbé ga dáadáa.
Báwo lè ṣe wá fẹ́ ṣe rẹ báyìí, Àlí o? Mo wí wí wí, mo kékéké, mo yán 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 o. Àlì, níbo ló fẹ́ ráríwọ̀ báyìí o? Ṣe o ṣàṣì ní visa Saudi lọ́wọ́? Kò yá lọ wá bí kan sápamọ́ sí for some time. Àìjẹ́ bẹ́ẹ̀, àwọn mùsùlùmí wọ́n padà pa ọ́ ni, wọ́n padà pa ọ́ ni. Àwọn mùsùlùmí tó yẹ pé very terrible emotional people, àwọn ẹlẹ́sìn ìmàle, wọ́n padà pa ọ́ ni pẹ̀lú gbogbo kákáká ẹ. Àlì ss bàbá yẹn olódo ni, kò mọ nǹkan kan, ó ń tú Kùránì ní ìtukùtù, àwọn àdìsí tó ń kà yẹn dọ̀yìfù ni. Ms ò já mọ́ nǹkan kan, iṣẹ́ minimum wage ni ms bàbá ń ṣe. Ìwọ ti kọ́lé, ìwọ ti ralẹ̀ mọ́lẹ̀ o, kódà o lẹ́sìn lẹ́ẹ̀kan o, pẹ̀lú gbogbo ẹnu tó níbi tá a jàkàrà Àlí o. Kí ni scores? Kí ni scores Àlí? Àlí, báwo ló ṣe wá rí lára ẹ wípé olùlẹ̀ o? Mo lérò wípé àwọn family ẹ wọ́n wá away from the show, otherwise ó yẹ kí ìyàwó ẹ, ó yẹ kó kọ̀ ẹ́ sílẹ̀ ni gẹ́gẹ́ bí ọkọ, ó yẹ kó kọ̀ ẹ́. Ọkọ tó kájú ẹ̀ ní ẹ òká ojú òṣùwọ̀n ẹ̀, òkájú òṣùwọ̀n, òkájú ẹ̀, ògádà, ò mọ nǹkan kan nínú Islam ju irọ́ lọ. Òfútù fẹ́ tẹ̀ lásán ni àáfà àlífà àgbà o. Ọmọ kékeré olórí arúgbó, ọmọ kékeré oníbọ́dé arúgbó. Ẹnu yìí ni ẹ̀ẹ́kẹ́ ebú lásán, ó ti ba ti àlífà àgbà jẹ́, àbí kó máa ṣẹ̀ẹ́kẹ́ ebú káàkiri. Lárúbáwá lásán ló gbọ́ tátàtà, kò mọ nǹkan kan tí wọ́n ń pè ní ẹ̀sìn ìmàle, kò mọ nǹkan kan nínú ẹ̀sìn Islam o. Ṣé èèyàn kan tó mọ Islam á jáde wá defend Islam? Ẹni tó mọ Islam ò ní wá defend Islam náà. Òmùgọ̀ ló ń defend Islam, because Islam ò ṣe defend. Common sense tactics ni. Mùdírù Mọ́ríkàsì Habibullah Adam Abdullahi Ali lórí ó wọ̀nà Àlí o wípé kó máa wá o. Ó sọ wípé kó máa lọ bí debate yẹn. O ti wá fi orí kunkun, o ti fi lọ bí debate wáyé, o ti wá lulẹ̀ o. Kí ló wá kó Àlí o? Mo lè fò, mo lè fò, òun ló mú olóńgìní ló fi kó sínú omi gbóná o. Ara ìbalẹ̀ olórí àrùn ni ara Àlí tí ó balẹ̀, ó ti wá fi orí jóná, ó ti wá gbóòórùn ara rẹ̀. Àlí ó wá ń rùn bí òkété o. Nígbà tó ti wá forí jóná, tó ti gbóòórùn ara ẹ̀ sí, kí ló wá fẹ́ ṣe? Kí ló fẹ́ sọ, Àlí? Kò sí láwàsárọ̀, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, kò sí àbújá kankan fún ẹ lọ́rùn ọ̀pẹ. Ibi tó wá bá gùn ló máa bá sọ o. Kí ló fẹ́ sọ fáwọn mùsùlùmí báyìí? Wọ́n ti rí ẹ kó ti fail báyìí, ó ti lulẹ̀. Kí ló fẹ́ sọ nígbà tó ti lulẹ̀, tó ti kulẹ̀, tó ti forí fọ́lẹ̀, tó ti wà ní intensive care unit báyìí, tó ti wà ní coma o? Àlí o, kí ló fẹ́ sọ? Àlífà àgbà ó wá kó gbogbo àwọn mùsùlùmí sínú òrònú. Gbogbo wọn wá ń sunkún káàkiri orí ayélujára, wọn wá ń wá consolation káàkiri àwọn wèrè o. Àṣé ó lè dùn àwọn mùsùlùmí tó yìí? Àtìgbà tí eṣinṣin yín tó ti ń jẹ elégbò lẹ́sẹ̀ káàkiri ìlú o, ta ló pariwo náà o? Elégbò wá yọ bàtà, wá yọ bàtà tí eṣinṣin ẹlẹ́sìn máa lé gbogbo yín. Ẹ wá ń ṣe bí olórí burúkú káàkiri, ẹ wá ń sunkún káàkiri orí íńtánẹ́ẹ̀tì o. In my entire life, I have never seen Muslims this sober. Ọwọ́ bá kórópọ̀ àwọn mùsùlùmí bàjẹ́ débi wípé wọ́n wá ń dìdàkudà sórí live àwọn èèyàn káàkiri. Wọ́n wá ń pè wọlé bí ìgbà tí amúgbó wá ń sọ̀rọ̀, wọ́n wá ń sọ̀rọ̀ bí amúgbó káàkiri. Ọ̀rọ̀ wọn kò wá yéra wọn mọ́. Wọ́n wá ń ṣe kátikàti, wọ́n wá ń ṣe rándanràndan. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ lójú wọn ti sáré là o. Wọ́n ń sáré fi ẹ̀sìn ìmàle sílẹ̀. Ó lé ní 25,000 people tó ń fẹ̀sìn Islam sílẹ̀ lánàá lórí debate àṣẹ. Ó lé ní 25,000 people. Àlífà àgbà ó ti bà ọjà jẹ́ fáwọn mùsùlùmí, ó ti bà ọjà jẹ́ fáwọn ẹlẹ́sìn ìmàle lára. Ọjà ti bọ́ọ̀sì máwọn mùsùlùmí lára, ayé wọn ti wá bàjẹ́, ó ti polókòrò mọ́ṣú. Ramadan òun ló kù sí dẹ̀dẹ̀ yìí. Wrong time ní debate yìí fún àwọn ẹlẹ́sìn ìmàle. Ẹ̀yin àáfàá yìí nìkan lè máa dágbà Ramadan yìí o, ẹ ti jẹ èèwọ̀ o. Àlì, mo wọ̀nà ẹ tó o, mo ní àlá ló máa ń ti èèyàn ní tìkú tí ó. Take caution, take caution, take caution, wípé kó má jẹ́ kí àálà kó tiẹ̀ ní tìkùtì débi pé àálà máa tiẹ̀ pa. Àálà ó ti wá ti ìwọ àlífà àgbà, ó ti wá tiẹ̀ lu high tension. Báwo ló ṣe wá fẹ́ ṣe ọ̀rọ̀ àlí o? Nǹkan tí mo mọ̀ tó dá mi lójú gbangba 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 ni wípé ilẹ̀ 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 àtẹ̀pẹ́ òun ló mú àlífà àgbà o tó fi ṣiṣẹ́. Ó ṣiṣẹ́ ní debate yẹn, ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́. Àgbà àfáà mélòó lórí tó jáde tó wá defend Allah o? Àlí o, Sàràfàdín Gbadébọ̀ Rájí, ẹlẹ́nu wíwọ́, eléyìí bí eyín òkété paná ojú kan fi kan ríran jẹ ṣòwò ẹ bá rí pẹ̀lú bó ṣe ń ṣe wọ́nranwọ̀nran lórí ilẹ̀ káàárọ̀ òjíire sórí kó ẹ bá sọ̀rọ̀ ms bàbá rí mi. Dáúdà Imran, ọmọ lásán, ọmọ bàbá àgbèrà o, ọmọ lásán, èkejì ajá o, Mufti Ìwò, ẹlẹ́nu yàmàyàmà, very dirty man yẹn.
Ǹjẹ́ ṣó ẹ bá rí kó sọ̀rọ̀ lórí àwọn MS bàbá ni? Kò ní ẹ bá ṣe láéláé o. Suleiman Farouk kíríjìpá, bàbá aládùn, ọmọ bàbá aláṣọ òfin o tí ò mọ̀jú kó máa kó àdó sí mùdírù mọ́ríkàsì lápò káàkiri lọ. Ǹjẹ́ ṣe ẹ bá rí kó jáde kó wá defend Islam? Kò ní ṣe o. Habibullah Adam Abdullahi Ali lórí, ǹjẹ́ ìyẹn mùdírù mọ́ríkàsì o, ǹjẹ́ sórí kó jáde kó wá defend Allah o, kó wá defend Muhammadu? Àbẹ́sẹ̀ Islam, ẹ̀sìn ìmàle tí wọ́n ti fi jẹun, tó ti fi yó, kò ẹ́ bá rí pẹ̀lú bá ṣe yọ sílẹ̀ jàmá àti ẹ̀sìn Islam tá à ń fọ kó lè wó wó mú wó mú wó mú wó mú yìí. Ǹjẹ́ wọ́n kàn orí wọn kàn wá defend ẹ̀ ní? Wọ́n ń kérora nínú kọ̀rọ̀ yàrá wọn ni wọ́n bí wọ́n dá wọ́n jáde kàn wá defend ẹ̀ o. Tí ọkùn ó kúkú yé ọkùn tí òfin fi gba ẹsẹ̀ rìn o. Alwaziri Taofik Akéwùgbà Góòlù, ọmọ bá Akéwùgbẹ̀rù, àgbà mùnáfìkì, àgbà nínú àwọn mùnáfìkì. Ǹjẹ́ sòrí kó jáde kó wá defend ẹ̀sìn ìmàle? Kò ní í ṣe o. Àgbà àfáà mélòó lórí tó jáde tó wá defend ẹ̀sìn ìmàle? Àlífà àgbà ṣògọ́ ni, ò ní sense ni. Òun wórúkọ, òun wá fame, òun wá popularity, ó dẹ̀ ti wá ní ẹni gbé kàkà kí ọba òkùnbí tó ti fẹ́ fọ́n. Àwọn àgbà àfáà yìí tó ń sápamọ́ tí wọn ò bóde yìí, tí wọ́n kúkú yé wọn tí wọ́n fi sápamọ́ o, tí wọn ò lè bóde. Islam kò ṣe defend. Muhammadu gan tó bá padà wá sáyé lẹ́yìn kò lè defend ẹ̀sìn Islam o, kò sí bó ṣe fẹ́ defend. Àlefa àgbà, ọmọ kékeré, olórí arúgbó, ọmọ kékeré tó wò béèsì oníkù bí ẹni tó mumi ẹran, ó ṣáà ti fojú ara ẹ̀ kò ń gba bí ojú àlá yẹn rí wípé kí ni ohun tí bàbá fi ju ọmọ lọ kì í ṣe kèrémí. Ohun tí MS bàbá ànábì tiwa sallallahu alaihi wasallam tó fi ju wèrè ara tiẹ̀ lọ kì í ṣe kékeré. Therefore, kò sí pàdé kankan tó máa pa àtọlọ́jà àtàsíwí pọ̀ mọ́ o. Debate yẹn ó ti lulẹ̀, ó ti lulẹ̀ forever nìyẹn. Má ever tako MS bàbá mọ́, má ever pè fún debate mọ́. Ó ti lulẹ̀, ó ti lọ nìyẹn, ó ti lọ nìyẹn. In fact, congratulations to us all. Ojú wa tó rí gbà yìí, á tún rí ọ̀pọ̀lọpọ̀ ọgbà tẹbí tara tọmọtọmọ. Ìwọ̀nba tá a sọ lénìí, Ọlọ́run ní ṣe lásọmọ fún wa. Àwa làwọn máa sọ, ẹ̀yin ni àwọn máa gbọ́ o. Subhana rabbika.